Aláròye máa wí o.
Nítorí ìbẹ̀rù àwọn afẹ̀míṣòfò, èyí lohun tíjọba ṣe fáwọn iléèwé nípìnlẹ̀ Kogi. Ìjọba ìpínlẹ̀ Kogi ti kéde pé kí wọ́n ti gbogbo iléèwé pa lórí ọ̀rọ̀ ìpèníjà ètò ààbò tó ń lọ lọ́wọ́ láwọn àgbègbè kan nípìnlẹ̀ ọ̀hún. Aláròye gbọ́ wípé gbogbo iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama tó wà ní ìpínlẹ̀ Kogi ní ìjọba ti ní kí wọ́n tì pa fún odidi ọ̀sẹ̀ 2 gbáko. Akọ̀ròyìn wa fìdí eléyìí múlẹ̀ nínú lẹ́tà kan tí alága àwọn olùdásílẹ̀ iléèwé aládàáni nípìnlẹ̀ Kogi, Pásítọ̀ Reuben Jimoh, kọ sí àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 3 oṣù kejì yìí. Pásítọ̀ Jimoh ní lóòótọ́ ló yẹ káwọn iléèwé ó lọ fún ààyè ìsinmi ọlọ́jọ́ kan fún ìlàjì táàmù lọ́sẹ̀ yìí, ṣùgbọ́n nítorí bí nǹkan ṣe ń lọ lásìkò yìí, odidi ọ̀sẹ̀ 2 gbáko làwọn akẹ́kọ̀ọ́ yóò fi fìdí mọ́lé wọn dípò ọjọ́ kan péré tí wọ́n máa ń lò tẹ́lẹ̀. Ó ní ààyè ìsinmi tipátipá yìí yóò bẹ̀rẹ̀ láti ọjọ́rùú Wednesday, ọjọ́ 4 oṣù kejì yìí títí di ọjọ́ 16 oṣù yìí kan náà, tó ṣeé ṣe kí wọ́n wọlé padà. Pásítọ̀ wa ń kìlọ̀ fáwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ láti yàgò fún ṣíṣe àfojúdi sí àṣẹ náà nítorí ìjìyà ńlá ń bẹ fún ẹnikẹ́ni tó bá dán irú rẹ̀ wò. Lóòótọ́ lẹni tó jẹ́ alága àwọn olùdásílẹ̀ iléèwé aládàáni ọ̀hún sọ wípé ọ̀sẹ̀ 2 péré ní ààyè ìsinmi náà yóò fi wáyé nínú lẹ́tà tó kọ sáwọn ọmọ ẹgbẹ́ rẹ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ pátápátá lọ́jọ́ ìwọlé tí wọ́n kọ sínú lẹ́tà tí wọ́n kọ sáwọn òbí. Ohun tí wọ́n kọ sínú lẹ́tà eléyìí tí wọ́n fi ránṣẹ́ sí àwọn òbí tó lọ́mọ láwọn iléèwé ní ìpínlẹ̀ náà ni wípé kí àwọn akẹ́kọ̀ọ́ sì jókòó sílé wọn ná bẹ̀rẹ̀ láti ọjọ́rùú Wednesday, ọjọ́ 4 oṣù kejì yìí títí tí wọn yóò fi gbọ́ ìkéde láti ọ̀dọ̀ ìjọba lórí ọjọ́ tí wọn yóò tún wọlé padà. Bó tilẹ̀ jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ Kogi kọ̀ jálẹ̀ láti sọ ohunkóhun lórí àṣẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa yìí, alūkkóró fún iléeṣẹ́ ètò ẹ̀kọ́ Solomon Musa nìkan ló fìdí ìkéde náà múlẹ̀, àmọ́ tóun náà kọ̀ láti sọ ìdí gan tí ìgbésẹ̀ náà fi wáyé. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.